Ǹjẹ́ ẹ ti gbọ́? Ṣé ẹ ti wá rí wípé ẹ̀kọ́ ó ti ń fi ojú mímu ó ti fi hàn? Ṣé ẹ ti rí wípé a ti ń sọ tipẹ́tipẹ́ wípé ìyá Onítìrí, a ti ń sọ wípé àwọn olóṣèlú ló gbé wá sí orí Yorùbá Nation, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ò understand. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó jẹ́ wípé ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá wọ́n ti ń já. Ǹjẹ́ ti gbọ́ wípé ìyá Onítìrí ó ti putú ọwọ́ ẹ̀? Ṣé ẹ mọ̀ pé a ti sọ time with that number wípé ìyá Onítìrí, àwọn olóṣèlú ló ń lò ó? A ti sọ fún yín wípé àwọn olóṣèlú ló wá fi ìyá Onítìrí ló wá fi ba ìrìn àjò yìí jẹ́. A ti sọ. Ṣe rí àsìkò tá a wá wà yìí, tá a bá tún rí àwọn olórí burúkú kan lórí Facebook, tẹ́ bá fẹ́ máa ṣe another program, ẹ máa ṣe another program yàtọ̀, ẹ má sọ̀rọ̀ Yorùbá Nation mọ́, nítorí wípé ẹni tó bá tún support ìyá Onítìrí lórí Facebook yìí, a jẹ́ wípé ọ̀tá òmìnira ilẹ̀ káàárọ̀ òjíire ni. A gbọ́ wípé lánàá wọ́n ní àwọn tó fẹ́ occupy, àwọn adelé tìyá Onítìrí, a gbọ́ wọ́n ní lóru àná wọ́n ní wọ́n lọ sí ìlú Ìbàdàn ní radio station, wọ́n fẹ́ hijack radio station mọ́ wọn lọ́wọ́ ńbẹ̀. Wọ́n ní wọ́n mú àwọn kan, àwọn kan ti sá lọ. Ẹ̀dúró, kí nìyẹn ń kọ́ yín? Ìwọ tó o bá lọ́pọlọ, tó o bá fẹ́ pẹ̀lú ọ̀bọ jáwùrà, ẹ rí pé àwọn olóṣèlú ló ń lo ìyá Onítìrí so that Nigerian government á lè sọ wípé àwọn Yorùbá Nation o. Yà ẹ ṣe gan, wọ́n label wọn ní terrorist. Nǹkan tí wọ́n fẹ́ kí wọ́n ṣe fáwa náà nìyẹn. Tẹ́ bá rí gbogbo ìgbésẹ̀ tí ìyá yẹn ń gbé, ẹ máa rí láti lè ba ìrìn àjò yìí jẹ́ ni, láti lè sọ ìrìn àjò yìí, láti lè sọ sẹ́yìn ni. À ń sọ fún Nigerian government, àwa Yorùbá Nation, àmọ́ nǹkan kan nípa nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ gbọ́ àbẹ́ dáhùn. Àwọn òmìnira 2022, àwọn ni a dẹ̀ ti ń pa ní àwọn videos tá a ti ṣe sẹ́yìn. A ti ń pariwo wípé òmìnira 2022 ó yàtọ̀ sí àwa Yorùbá Nation tí a gbé òótọ́ dání, tá a ti ń ṣe iṣẹ́ yẹn before òmìnira 2022. A ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ètò sẹ́yìn tá a ti jẹ́ kó yé wọn wípé ó yàtọ̀ síra, ó yàtọ̀ síra wọn, ó yàtọ̀ síra wọn. A kì í ṣe ara kan náà. Àwọn tó jáde tí wọ́n lọ, tí àti àgbọ́ wọn lọ sí ìlú Ìbàdàn, wọ́n lọ sí rélùwé, àmì ṣé rélùwé àbí kí náà wọ́n lọ ṣé kí lọ àbíbo náà wọ́n lọ sí nìbàdàn, tí wọ́n ní wọ́n fẹ́ lọ máa bá àwọn Nigerian government. Ẹ mọ̀ pé ẹ mọ̀rú nǹkan tí wọ́n ṣe yẹn ni. Ẹ̀dùn náà, ẹ mọ̀ nǹkan tí wọ́n ṣe yẹn ni láti lè fi bà Yorùbá Nation jẹ́ ni. Kẹ́ ẹ lọ sí radio station, ẹ̀yin wọ́n ní wọ́n kóra wọn, wọ́n lọ sí radio station láti lọ hijack radio station. Mi understand. Ẹ̀yin ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ni láti lè fi bà Yorùbá Nation, láti lè jẹ́ kí wọ́n label Yorùbá Nation as a terrorist. Ṣé rí, mo fẹ́ sọ nǹkan kan fún yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tún wá gbọ́n sìn, ẹ̀yin tẹ́ ẹ̀ bá tún wá gbọ́n, tẹ́ ẹ̀ bá mọ iṣẹ́ tí ìyá ìwá ṣe ń sìn, a jẹ́ wípé ọ̀tá òmìnira ni gbogbo ẹ̀yin. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àǹkó, ẹ̀yin ìjìnlẹ̀ àǹkó àtẹ bá ti ṣe rí gbogbo àwọn tó, ẹ jẹ́ kí n dárúkọ àwọn tó gbé òmìnira 2022 tán gbé dání, àwọn tí ìyá òun ti rí. Ṣe ti understand? Tẹ́ bá ti ń gbọ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, àwọn nìyẹn. Ìjìnlẹ̀ Marcus, àwọn nìyẹn. Idiot tó wà ní tó lòun wà ní Amẹ́ríkà yìí, idiot lion tó pèrè ní Black Lion yìí, àti àwọn ẹmẹ̀wà wọn, gbogbo wọn yẹn, àwọn yẹn náà gbé òmìnira 2022, àwọn náà gbé dání, àwọn ni wọ́n occupy. Ṣe ti understand? Kò sí nǹkan tó kan olóyè Sunday Igboho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní, kò sí nǹkan tó kàn pẹ̀lú òmìnira 2022. Kò dẹ̀ sí nǹkan tó kan bàbá wa Professor Banji Akíntóyè, kò sí nǹkan tó kan bàbá yẹn pẹ̀lú òmìnira 2022. Bàbá yẹn ti jáde time with that number pé kò sí nǹkan tó kan Black Lion. Ẹ ṣé gan. Bàbá yẹn ti jáde wípé òun ò mọ nǹkan kan nípa ẹ̀. Àwa Yorùbá World Media Organization náà ti jáde wípé a ò mọ nǹkan kan nípa òmìnira 2022, a mọ nǹkan kan nípa nǹkan tí ìyá Onítìrí tó ń ṣe. Ṣe ti understand? Tí anything tó bá fẹ́ ṣẹlẹ̀ nínú Yorùbá Nation, láwa tá a gbé tòótọ́ dání, ó máa wá látẹnu bàbá wa Professor Banji Akíntóyè, ó máa wá látẹnu bàbá wa olóyè Sunday Igboho, ó máa jáde látẹnu àwọn World Media Organization. Tẹ́ ẹ̀ bá ti gbọ́ lẹ́nu àwọn tí mo dárúkọ yìí, ẹ gbàgbé, irọ́ lẹ́ ń gbọ́ o. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Yorùbá Nation láti bí one year ago tí àwọn òmìnira 2022 tí wọ́n ń ṣe, irọ́ ni o. Wọ́n ti gba owó, gba owó, gba owó, gbogbo àṣírí wọn ṣèbẹ́ ń gbọ́, gbogbo yín náà ẹ̀ ń gbọ́ dí wọn náà. Ṣèbí nígbà táwọn wá ń gbà yẹn, wọ́n láwọn kan ń gba owó, àbí wọ́n láwọn kan ń gba owó? Kí làwọn ń gbà ń sìn? Òkúta náà ń gbà ń sìn. Gbogbo owó tó ń gbà yẹn, kí náà fi ṣe? Ẹ wá wá síbí, ẹ wo ṣẹ́rí tí eṣinṣin bá ń jẹ elégbò, bẹ́ẹ̀ ni a kì í sọ̀rọ̀ bọ̀. Nígbà tí elégbò tó bá pa eṣinṣin, ìgbà yẹn lẹ máa máa pariwo. Ẹ wo nǹkan tí ìyá Dúpẹ́ Onítìrí, ẹ mọ nǹkan tó ṣe ni, nǹkan ńlá ló ṣe. Nǹkan tó ṣe fún ìran Yorùbá, ìran Yorùbá ò lè gbàgbé ẹ. Irú nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Yorùbá Nation yìí, nǹkan tó di Yorùbá Nation mú, kì í ṣe nǹkan kékeré. Ó kọjá ìmọ̀ ìwọ, ó kọjá òye mi. Ẹ mọ̀gbà tí ìran Yorùbá ti wà nínú oko ẹrú ni, tí ìran Yorùbá ti dákẹ́, tí ìran Yorùbá ò lè jà fún ẹ̀tọ́ wọn, tí ìyà ń jẹ ìran Yorùbá lórí ilẹ̀ baba ńlá ẹ̀, tẹ́kù òkè bí eku, tẹ́yẹ òkè bí ẹyẹ, tọ́mọ ènìyàn fọ́n bí ọmọ ènìyàn, kò mà sí ẹni tó má lè dìde láti ja ìjà yẹn. Àwọn bàbá tó bí wa, wọ́n mà dákẹ́. Bàbá tó bí bàbá tó bí mi mà dákẹ́. Àwọn ìyá yẹn mà dákẹ́. Ṣùgbọ́n Elédùmarè wá sọ pé àsìkò tó, àwọn kan wá dìde láti lè yọ ìran wọn kúrò nínú oko ẹrú. Ẹ wo bí a ṣe ní àwọn ọlọ́pọlọ tó, àwọn olówó tó ní ilẹ̀ Yorùbá, àwọn ọba wọn ò mọ̀ dá sí, ṣùgbọ́n àwọn kan dìde láti yọ ìran wọn kúrò nínú oko ẹrú tí ò sọ ẹni tó gbé owó fún wọn. Wọ́n ń ṣiṣẹ́ yẹn lọ́sàn-án lóru. Ẹ̀yin kan wá wá from nowhere. Ẹ lè ṣe o, ẹ lè ṣe o.
Àbí ẹ tún wá ń dí àwọn tó ń ṣe, ẹ tún wá dí wọn lọ́wọ́, ẹ tún wá ba yé ìrìn àjò yẹn jẹ́. Ẹ bá yé ẹ̀ jẹ́ o. Lójú yín lẹ rò pé ẹ bá yé ìrìn àjò yẹn jẹ́ o. Ẹ bá yé ẹ̀ jẹ́ o. Ṣé ti understand? Ẹ wá bà gbogbo iṣẹ́ yẹn jẹ́ fún àwọn tó ń ṣe. Ẹ bá látìgbà tí ẹ ti gbé ẹsẹ̀ yín wọ Yorùbá Nation, ẹ dẹ̀ bà Yorùbá Nation jẹ́. Ẹ wá fi pé ẹ máa lọ free, ẹ wá fi pé àwọn ọmọ Yorùbá máa fojú re wò yín. Ẹ lè lọ free. Ṣe rí nígbà tẹ́ ń ṣe báyìí, ó ń dùn mọ́ yín. Ẹ ò gbà tẹ́ ti ń pa irọ́, irọ́ sírọ́, irọ́ sírọ́, irọ́ lórí irọ́. Nígbà tí ẹ̀dá bá ti parọ́ parọ́, ẹni pé kò sí irọ́ kankan mọ́ ni. Àwọn adelé àṣebáwọn àbí àwọn adelé tẹná fẹ́ lọ délé, àwọn náà ni wọ́n lọ sí radio station nìbàdàn. Àbáwọn náà lọ sí radio station nìbàdàn tán pariwo Yorùbá. Àwa yẹn kì í ṣe àwa Yorùbá Nation tí a jẹ́ ti bàbá wa Professor Banji Akíntóyè, kì í ṣe Yorùbá Nation tí a jẹ́ ti bàbá wa Olóyè Sunday Igboho. No, a yàtọ̀ síra wa. Àwọn òmìnira 2022, àwọn ṣóyẹ kó rí bẹ́ẹ̀, àwọn Ìjìnlẹ̀ Marcus, àwọn idiot lion tó pèrè ní Black Lion, pẹ̀lú àwọn kákọ̀sí wọn àti mọ̀mọ́ wọn, ìyẹn Onítìrí, àwọn ní òmìnira 2022, àwọn ni wọ́n occupy. Àwa ò wọ occupy. Látìgbà tí a ti bẹ̀rẹ̀ tá ti ń ṣe rally, tí àwọn ọmọ ọkọ tá a mọ ìtumọ̀ nǹkan tá a gbé dání, tá a mọ̀ pa ń jà fún ìran wa. Àwọn kan lè má mọ nǹkan tá ń ṣe lénìí, confam ni. Àwọn kan lè má mọ nǹkan tá ń ṣe lénìí, ṣùgbọ́n tó bá dọ̀la, àwọn tí ò mọ̀ lénìí á mọ nǹkan tí a ń ṣe. Ṣe rí àwa tá a gbé tòótọ́ dání, ẹ́ tá a gbé tòótọ́ dání, kò sí nǹkan kan tí dáadáa yín fẹ́ fi wá ṣe, kò sí nǹkan kan tẹ́ ẹ fẹ́ fi wá rọ. Ṣé ti understand? Gbogbo bẹ́ẹ̀ ṣe rò pé ẹ ò lè bá ìrìn àjò jíṣẹ́ rí, gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe yìí lójú yín sí, ẹ ti stop ìrìn àjò yẹn, ẹ ti bà ìrìn àjò yẹn jẹ́ lójú yín, confam. Because látìgbà tẹ́ ti wá ń sìn, ọ̀rọ̀ yín là ń gbájúmọ́, ọ̀rọ̀ bàbá ò bá bàbá sọ nǹkan kan ìyẹn là ń gbájúmọ́ àti ẹ̀ráyè à lọ síwájú, à lọ sẹ́yìn, aṣá wà lójú kan, aṣá àwọn ọmọ kọ́ṣà ń wò yín báyìí. Látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀, látìgbà tẹ́ ti wọ̀rìn àjò, ẹni pé àwọn ọmọ kan ń wò yín báyìí. Nígbà tẹ́ kọ́kọ́ ṣe, ẹ bẹ̀rẹ̀ sí ṣépè, ẹ ṣépè fún bàbá Olóyè Sunday Igboho, ẹ ṣépè ṣépè, kò sórúkọ tẹ́ ẹ pé bàbá yẹn tán, bàbá Professor Banji Akíntóyè, ẹ ṣépè fún bàbá yẹn, tún ṣe ṣe, ẹ lọ gbéyàwó bàbá yẹn tó ti fẹ́, ẹ lọ gbéyàwó bàbá yẹn wá. Ẹ ṣáà ń ṣe gbogbo, ẹ scatter gbogbo everything. Ẹ jẹ́ wá sọ́ọ̀kì yín. Mo máa ń sọ time with that number wípé tibitire la dálé ayé, ibi àti ire wọ́n jọ máa ń rìn pọ̀ ni. Elédùmarè tó dá mi tó dá ẹ náà ló dábí ló dá rere. Ó máa ń lo ibi fún rere, ó máa ń lo rere fún ibi, ó máa ń wo ojú. Ìwọ tó bá jẹ́ pé inú ẹ wà fún negative things, tó yẹ pé ìwà búburú ló wà nú ẹ, á lù ẹ fún negative things. Ìwọ tó bá jẹ́ pé inú ẹ clean, á lù ẹ fún positive things. Ṣe rí àwọn ìyá Onítìrí yẹn mí pé bínú bá ṣe rí lóbi ṣe máa ń yàn. Gbogbo àwọn tí wọ́n jọ kóra wọn jọ yẹn, Elédùmarè lò wọ́n fún negative things láti fi dá ìrìn àjò ìdúró. Ṣe mọ̀ pé tí Elédùmarè náà bá fẹ́ ṣe nǹkan, kò ní sọ̀kalẹ̀ wá láti ibi tó wà. Èèyàn náà ló máa rán síyàn, ara wa náà ló máa rán síra wa. Ó máa lo ibi fún ibi, ó máa lo rere fún ibi, á lo ibi fún rere. Ó wá lo àwọn ìyá Onítìrí láti wá fi stop ìrìn àjò yẹn kó sì dúró ná, torí pé Olúwa ń clean ilẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni o. A gbọ́dọ̀ bóyá bá a ṣe ń bọ̀ látẹ̀yìn yẹn, a gbọ́dọ̀ máa lọ báyẹn. Bóyá tá a bá ń lọ báyẹn, tá a ń ṣe rally yẹn lọ, tí gbogbo ẹ̀ ń ṣe tó ń lọ lọ́tún lọ́sì, bóyá ewu wà ń bẹ̀. Téwu bá dẹ̀ wà ń bẹ̀, Elédùmarè kan ló máa wá stop ẹ̀ látòkè, ara wa náà ló máa rán síra wa. Ìyẹn làwọn negative people yìí, àwọn ìyá Onítìrí àti àwọn ṣóyẹ kórí bẹ́ẹ̀ àti Ìjìnlẹ̀ Marcus àti gbogbo àwọn ẹ̀mẹ̀wá wọn, á lò wọ́n fún ibi. Ṣe rí ibi tá a lò yìí fún yẹn, àsìkò ti máa very soon, àsìkò máa tó, àwọn ọmọ ọkọ máa dìde. Tẹni bẹ́gi lójú, igi máa rúwé. Ṣe rí, mo fẹ́ sọ nǹkan kan sìn. Ìwọ tí lẹ́yìn, a mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ti kó lẹ́yìn ìyá yẹn. Bẹ́ẹ̀ ni, a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti kó lẹ́yìn ìyá yẹn. So fún àǹfààní ẹ̀yin tí ẹ kù, tí ojú yín sì dúdú, tẹ́ ẹ̀ tí ríran náà wípé olóṣèlú ni Madam Sóyẹ Kórí, àmì Madam Onítìrí àti Sóyẹ Kórí bẹ́ẹ̀, gbogbo wọn à ń kó yẹn. Ìwọ tó ò bá tí wà lọ́pọlọ lálàkọ́kọ́, tẹ́ bá rántí ní last year, wọ́n ní wọ́n lọ sí airport, wọ́n fẹ́ lọ occupy airport, wọ́n fẹ́ lọ gba airport, làwọn ọlọ́pàá mú wọn, àwọn òmìnira 2022. Abẹ́ ti gbàgbé ni? Ẹ má máa gbàgbé nǹkan. Ní òru èní mọ́jú, òru àná mọ́jú èní, ara àwọn adelé tí wọ́n tún ní wọ́n kó àwọn adé, bóyá ara àwọn adelé wọn, Bóyá ara àwọn adelé wọn náà ló tún lọ sí Ìbàdàn ní kí lorúkọ ẹ̀, tí wọ́n tún fẹ́ lọ máa bá mi mọ nǹkan tó ń ṣe ẹdún náà. Ṣé àwọn ọmọ tí wọ́n rán níṣẹ́ dé tòrutòru yìí, ẹ́ láwọn ọmọ tí wọ́n rán níṣẹ́ dé tòrutòru yìí, ṣé kìí ṣe ìyá kan ló bí wọn? Ṣe bí àwọn tó ń rán wọn níṣẹ́, ṣé báwọn bímọ tiwọn? Tẹ wá ní káwọn ọmọ ọlọ́mọ lọ sí radio station, ẹni káwọn ọmọ ọlọ́mọ lọ sí radio station, kán lọ hijack radio station, ẹni kán lọ hijack radio station. Ẹ̀yin dẹ̀ ní àwọn ọmọ tí ẹ ń dọwọ́ bò wọ́n. Kí nìyẹn wá ń kọ́ ẹ̀yin tẹ́ ẹ sì ń tẹ̀lé àwọn ìyá yìí? Ẹ̀ tí ì tó lajú náà wípé àwọn olóṣèlú, nǹkan tó wá ṣe lórí ìrìn àjò ni wípé wọ́n ti rí wípé bí ìrìn àjò yẹn ṣe ń lọ ní gbogbo last 2 years, nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, tí rally yẹn ń lọ seriously. Ìwọ kan imagine, ìwọ tó o bá lọ́pọlọ, kan imagine wípé ìyá wèrè yóò wá sínú Yorùbá Nation. Ìyá rádaràda yìí, kúkúrú bìlúsù yìí, kò wá sínú Yorùbá Nation láti wá bà Yorùbá Nation jẹ́. Ṣé ẹdún náà, ṣé ẹ̀gànná pe àwọn èèyàn ni just like that? Àwọn tó jẹ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì, ṣé ẹ fẹ́ lé àwọn tó wà níbẹ̀, ẹ fẹ́ lé wọn dànù ni? Kò yé mi. Ẹ sọ pé ẹ wo ìyá Dagboru yìí tó ń sọ pé àwọn kan ò mọ̀ ń ṣe. Ẹ wo bí àwọn bàbá wo lóyè Sunday Igboho. Yá, ẹ jẹ́ ká wá gbé síra wọn. Ẹ jẹ́ kí ẹ máa rí i pé kò jọra wọn rárá. Ẹ wò nígbà tí bàbá olóyè Sunday Igboho tó ń ṣe rally lójú méjèèjì tí Yorùbá Nation ń lọ bí 3 years ago, ẹ wò bí information yẹn ṣe ń lọ káàkiri, bí bó ṣe ń mi Nàìjíríà tìtìtìtì, àbí? Ẹ wá gbé sígbà tí ìyá ìwá dé tó ní àwọn tó ń bá ń bẹ́ ò mọ̀ ṣe, àbí? Ó láwọn tó ń bá ń bẹ́ ò mọ̀ ṣe. Nígbà tí ìyá yìí ti wá dé, kí wá lòun ṣe ná? No, ẹ just tell me. Ẹ jẹ́ àkànjọ, kí ni ìyá ìwá ṣe ná? I don't understand, eh? I don't understand. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ ti darapọ̀ mọ́ mi, ẹ ṣé gan. Mo rí brother mi Kíòkì, ẹ ṣé gan tí ẹ darapọ̀ mọ́ wa. Akúṣẹ́lù a ní í ṣe lásán lágbára ṣẹ̀dá yà. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ó ní àwọn bàbá yẹn, àwọn ò mọ̀ ṣe. Nígbà tí àwọn bàbá yẹn dẹ̀ wà ń bẹ̀, àfiwọ́ tó ò bá sí nínú Yorùbá Nation bí i 3 years ago, wàá mọ̀ pé àríṣe olóyè Sunday Igboho confam ní o. Ṣíṣe gànà la fẹ́ sọ ni? Bó ṣe lọ gba àwọn ọmọ Yorùbá sílẹ̀ ní Gànà, wọ́n sì ń jẹ ọlá yẹn lọ di ọ̀la ní Ìgàn. Ṣé Ìgànná àbí Gàngán náà ń pè bẹ̀ yẹn ní Ọ̀yọ́ State ń bẹ̀ yẹn? Ẹ wo àwọn rally tá a ṣe ká, ẹ wo rally tí wọ́n ṣe ní, ṣé ní kíní náà, ṣé kíní náà ti ṣe ni, ṣàkúrẹ́ náà ti ṣe rally yẹn ni tí èrò fi pọ̀ gan báyìí. Ẹ wo àwọn èrò tó jáde.
Àríṣẹ́ bàbá yẹn káàkiri ìgbà tí bàbá yẹn ń ṣe tèmi àti ẹ̀ ń sọ lọ́wọ́lọ́wọ́. Ó yá o, àwọn tí ìyá ẹ̀ wá ní wọn ò mọ̀ ṣe yẹn látìgbà táwọn ti wá dé, ẹ jẹ́ ká tọ́ka sí iṣẹ́ kan táwọn ti ṣe tán ṣe yọrí. Iṣẹ́ kan táwọn kàn ṣe yọrí ni pé orúkọ kọ́ máa fún, kọ́ máa package, kọ́ máa fún ní orúkọ, kọ́ máa fún ní àwọn òyìnbó ńláńlá yẹn. Ṣe ti understand? Kọ́ máa package ẹ̀, àwọn occupy, occupation, signature, ká máa kí 1 million petition, àbí ṣé 5 million petition ni. Àwọn orúkọ ńláńlá yẹn, orúkọ nìkan la gbọ́, a kàn ń gbọ́ ni, àrí kókó. Iṣẹ́ wo gangan wá ní ìyá yẹn ti ṣe gangan gangan? Ẹjẹ́ àjọ bíra wa. Nothing. Ṣé tẹ́ ò bá ó wá ń jọ gàtẹ́ o, kò jọ gàtẹ́ o. Ó dàbí wípé gbogbo àwọn tó wà pẹ̀lú ìyá yẹn up till now, wọ́n ti jọ mọ̀ sí tẹ́lẹ̀. Tá a bá ní ká wo ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn dáadáa, tẹ́ ẹ bá wo ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà ṣẹ̀ṣẹ̀ wọ Yorùbá Nation, wọ́n ṣẹ̀ṣẹ̀ dé Yorùbá Nation bí 2 years ago, àbí ló ṣẹ̀ṣẹ̀ wọ Yorùbá Nation. Ó dàbí wípé wọ́n kọ́ ti ṣó yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n kọ́ ti wá sínú Yorùbá Nation kó wá jẹ́ speaker wọn, kó kọ́kọ́ play low nínú Yorùbá Nation. Ẹ máa bá mi di ọ̀rọ̀ tí mo ń sọ yìí o. Ó dàbí wípé wọ́n ti kọ́kọ́ ti ṣó yẹ kó rí bẹ́ẹ̀ gbogbo. Tó ti ṣe ètò lóríṣiríṣi wípé àwa ò mọ nǹkan kan sí àwọn òmìnira 2022 yẹn, kò sí nǹkan tó kan àwa ń bẹ̀, kò sí fún bàbá wa olóyè Sunday Igboho, kò dẹ̀ sí fún bàbá wa Professor Banji Akíntóyè, kò dẹ̀ sí fún gbogbo àwa tá a gbé òótọ́ dání. Adáwá adádúró gedegbe ni. Kí ni mo sọ? A ṣe kí ni? Adádúró gedegbe ni. Ìyá Onítìrí, ẹ kó ẹrù yín, ẹ kó load yín, ẹ kó kúrò lórí Yorùbá Nation. Kí ni mo sọ? Ẹ kó ẹrù yín. Ẹ wò ṣe mọ̀ wípé tí màáhè bá wá, ẹ mọ̀ àwọn tó ń pè ní màáhè, a máa ń pè wọ́n màáhè, ẹ lè pè wọ́n ní màáhè, ẹ lè pè wọ́n ní mágà. Tí mágà bá wà tó bá ń gba gba, a máa gọ̀, a máa gọ̀. Sórí ọjọ́ tí mágà bá ti já, tó bá ti ń gbọ́ iṣẹ́ ti já, sórí iṣẹ́ ti já yẹn, kò sí nǹkan tó lè sọ fún mágà tó lè gbọ́ mọ́. Ìgbà kan mágà máa máa gbọ́. Sórí gbogbo ìgbà tí mágà ń gbọ́ yẹn, wàá máa gba owó lọ́wọ́ ẹ̀, wá ní à wọ́n fẹ́ lọ gbowó lọ́wọ́ mágà mi, mo fẹ́ lọ gbowó lọ́wọ́ mágà mi. Ṣé o ti understand? Mágà sì ń gbọ́rọ̀ ẹnu ẹ nìyẹn. Nígbà tí mágà bá ti já, wàláì tàláì, kò sọ̀rọ̀ tó lè sọ fún mágà mọ́. Tí mágà bá mú ẹ, ó máa ya ẹ jẹ́ ń tútù, nítorí pé o ti bá yé mágà jẹ́, o ti gba gbogbo owó ẹ̀.
Ó wá dífá fún ìyá Onítìrí. Àwa mága yín, ọmọ Yorùbá tẹ́ ti gbé ní mugu tipẹ́tipẹ́ pé ẹ fẹ́ gba Yorùbá Nation, ẹ fẹ́ occupy àti já ṣe rí. Tẹ́ ẹ̀ bá kó rángárangá yín, tẹ́ ẹ̀ bá kó rángárangá yín pẹ̀lú ìyá Onítìrí àti àwọn ẹmẹ̀wà wọn, àwọn bíi ṣó yẹ kó rí bẹ́ẹ̀, àwọn atókùmákù amọ̀nà ọ̀run má lọ, eléyìí tó pe rẹ̀ ní eléyìí idiot tó wà l'Amẹ́ríkà, tó pe rẹ̀ ní black lion, black lion, idiot lion yẹn, ó ní kan náà tó pé ìyẹn ó yẹ kí yẹn kàn tiẹ̀ lọ́pọlọ. Eléyìí tó pe rẹ̀ ní ìjìnlẹ̀ Marcus, ìyẹn ò ń ṣe ìjìnlẹ̀ Marcus. Ó gbọ́ ẹ̀ mọ̀ kan tó ń pè ní ìjìnlẹ̀ ni wọ́n ní ìjìnlẹ̀ olórúkọ ńlá, orúkọ ńlá ní ìjìnlẹ̀, orúkọ òró. Tó bá jẹ́ pé ìjìnlẹ̀ gidi ni lóòótọ́ ni, ó máa lọ́pọlọ. Bó ṣe lọ tó dé yẹn, ó yẹ kó fún rẹ̀ lọ́pọlọ pé ah, tó bá ń tì mí, jẹ́ kí n má, tó bá tiẹ̀ ń push mi, jẹ́ kí mi má push ara mi. Ó tún jáde ibi tó yẹ kó, ibi tó lọ tó yẹ kó gbọ́n, kò tún gbọ́n. Ó tún pẹ̀lú ọ̀bọ jáwùrẹ̀, ó tún wá ń bú ẹgbẹ́ bàbá ẹ̀, ẹgbẹ́ ìyá ẹ̀. Ṣe rí ẹ kó ṣe ráwọn múgùn àti já àti gbọ́n. Ẹ kó ráńgá yín, ẹ kó orí burúkú yín, ẹ kó kú lórí àní òǹkàlùkù. Ẹ lè máa ṣe nǹkan míì, ẹ má bá wa sọ̀rọ̀ Yorùbá Nation. Eléyìí tẹ́ bàjẹ́ ó ti tó. Akànní ká jáde ká wá sọ fún ẹ̀yin ọmọ Yorùbá wípé àwọn òmìnira 2022, a tún ti ríṣẹ́ ọwọ́ wọn o. Wọ́n ní wọ́n lọ sí ìlú Ìbàdàn. Ṣe ti understand? Mo mọ̀ pé most of you people náà ẹ ti máa gbọ́. Wọ́n lọ sí radio station bẹ́ẹ̀, wọ́n fẹ́ lọ hijack radio station bẹ́ẹ̀. Tí ìbá ń ṣe orí burúkú, tí ìbá ń ṣe rádaràda, tí ìbá ń ṣe rédèrèdè, ẹ lè fẹ́ occupy. Ṣé bàbá Tinubu tó ẹ̀ṣẹ̀ wọ bẹ̀, ṣe fẹ́ lé bàbá yẹn kó ń bẹ́ẹ̀ ni? Àbí àwọn governor mẹ́fẹ̀ẹ̀fà tó wà nílẹ̀ Yorùbá, ṣe fẹ́ lé wọn kó ń bẹ́ẹ̀ ni? Ẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, àwọn onílẹ̀ máa mú yín. Kí ni mo sọ? Àwọn onílẹ̀ máa mú yín. Àwa ọmọ Yorùbá Nation, lẹ́ẹ̀kan sí i, àmọ́ nǹkan kan ń pa ẹ́ o. Tẹ́ bá ti fẹ́ mọ anything, tẹ́ bá ti fẹ́ mọ̀ ń pa ẹ̀, ẹ lọ bá àwọn òmìnira 2022. Àwọn ni wọ́n occupy, àwọn ni wọ́n ṣe kí ni, àwọn ni wọ́n occupy, àwọn ni àwọn adelé wọn. Adẹ ti sọ fún wọn lánàá àná, àwọn adelé yẹn tán bá jáde, àrà máa pa gbogbo yín o. Àrà gidi ni tí ń ṣàrà kíkẹ́. Ẹ wo, mi ò tí ì dé o. Ti ọ̀rọ̀ rédíò yẹn, mo kàn ní bí mo ṣe gbọ́ ti ọ̀rọ̀ rédíò yẹn sì, mo ní kí n jáde kí n wá sọ fún ẹ̀yin ọmọ Yorùbá wípé ǹjẹ́ ti gbọ́, àwọn òmìnira wọ́n tún ti dé o, wọ́n tún ti lọ ìlú Ìbàdàn o. Wọ́n fẹ́ lọ, wọ́n fẹ́ rè occupy ń bẹ́ o. Àwọn bóyá àwọn adelé wọn ni àní ajá yín kára ẹ̀yìn sí i. Ká sì tó wá sọ fún yín wípé àwa tí olóyè Sunday Igboho, bàbá wo olóyè Sunday Igboho ṣà owó bàbá dámì ẹkùn ọkọ Fúlàní, à ń lé bọ̀ lẹ́yìn Jagunlabi lára wájú ẹkùn ọkọ òkè, àti bàbá wa Professor Banji Akíntóyè, bàbá dáadáa, bàbá tọ́jú ẹ̀ máa dalẹ̀, tó máa jẹun ọmọ, tá máa nà sí Yorùbá Nation, tá máa nà sókè níwájú bàbá yẹn. Ṣe ti understand? A ní kí àwa tí wọ́n a ní ká jáde ká sọ fẹ́yìn ọmọ Yorùbá pé àmọ́ nǹkan kan, nǹkan kan nípa nǹkan tó ṣẹlẹ̀ ń o. Kò sí nǹkan tó kàn àwọn ọmọ Yorùbá ń bẹ o. Ọwọ́ wa màrẹ́ o, funfun lẹ́lẹ́. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ nǹkan kan nípa ẹ̀ rè bá ìyá Dagboru ẹlẹ́sẹ̀ town council, ìyá kúkúrú bìlísùn. Kì í àsìkò àkànṣe máa ń gbọ́ náà ni o. Wọ́n láwọn èèyàn kúkúrú, èèyàn kúkúrú, àwọn kúkúrú inú wọn kì í dáa. Kì í ṣe gbogbo àwọn èèyàn kúkúrú. Mo láwọn èèyàn kúkúrú tó yẹ pé inú wọn mọ́, inú wọn mọ́. Sẹ́rí ìyá òun dagboru ni. Àwọn bí sóyẹ kó rí bẹ́ẹ̀, àwọn bíi idiot lion, àwọn bíi kí lorúkọ dìdìrín eléyìí tó yẹ kó gbọ́n tí ò gbọ́n, eléyìí tó yẹ kó fi gbọ́n ó ti fi ga, kí ló ìjìnlẹ̀ Marcus, ìyẹn ò tiẹ̀ lọ́pọlọ. Mo tẹ̀ rò pé ìgbà mo ti gbà ìgbà kan, mo rò pé ó tiẹ̀ lọ́pọlọ ni o. Ọ̀rọ̀ ẹnu gan kọ́ lọ́pọlọ, ọ̀rọ̀ lọ́pọlọ ẹlòmíì kan máa sọ̀rọ̀ gan lẹ́nu, kò tiẹ̀ ní sọ́pọlọ lórí ẹ̀. Tẹ́ bá ti fẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, ẹ lọ bá wọn yùn ọwọ́ wọn lẹ́ẹ̀tì gbọ́. Kò sí ọwọ́ tiwa rèé o, funfun lẹ́lẹ́ ni àwa tó lóyè Sunday Igboho, àwa tí bàbá wa bá jẹ́ Akíntóyè, ọwọ́ wa mọ́ o, kò sí nǹkan tó kàn wá o. Táwa bá fẹ́ gbéra, àwa ń sọ máa lè. Ẹ jẹ́ ká sọ fún àwa ìsọ máa lè. Àwọn máa lè ní máa ń yọ̀ ṣe nǹkan ni ẹ̀rù ó máa bà wọ́n nílé baba ńlá wọn. No, nígbà táwa ń ṣe Yorùbá Nation, nígbà táwa ń ṣe Yorùbá Nation, tẹ́ ẹ bá mọ̀ dáadáa, ká mọ̀ sọ̀rọ̀ bí ọdún 3, bí ọdún 3 sẹ́yìn, táwọn bàbá wa olóyè Sunday Igboho, owó bàbá dami tán wà náà, tán wà nílẹ̀ Yorùbá tí rally ń lọ, ẹ̀ ráwọn ọmọ kan gbé body wọn ní ilẹ̀ Yorùbá mìtìtì. Àwọn ọmọ kan ló ń ṣiṣẹ́ wọn. Táwa bá fẹ́ gbé body wọn, ẹ mọ̀ pé àwọn ò ń ṣe nǹkan káwa máa sá pamọ́. No, tá a bá ṣe àhàmọ́ sí rẹ̀ pé ọlá o, Ẹ a fẹ́ ṣe rally bì kan o, a fẹ́ ṣe rally bì kan o, nítorí wípé ọmọ ọkọ ni wá. Bẹ́ẹ̀ ni, à ń kéré nídìí nǹkan ẹni, kò sẹ́ni à ń kéré nídìí, àbí ṣé èèyàn máa ń kéré nídìí nǹkan rẹ̀ ni? Ilẹ̀ baba ńlá wa ni. Bẹ́ẹ̀ ni o, gbàtà sọ máa lè wọn la fi jáde báyìí. A ní a sọ fún yín wípé eléyìí táwọn òmìnira tó tún dánwò nù o, tí eléyìí tó lọ dánwò ní airport ń gbà lọ́dún tó kọjá, tó fẹ́ lọ àjákì airport, ó sì wà ń bẹ̀ o. Gbogbo àwọn ọmọ tó kó ń gbà wọn, ìyá wọn kò bá wọn dá sí o, àbí sọ bá wọn dá sí ni? Kò bá wọn dá sí. Àti kò fánlẹ̀ Ifá tún ti ń ṣe o, ṣe rí nǹkan o, àkó fánlẹ̀ Ifá. Ẹ wo wọn, mò ń bọ̀, wọn tí ì dé. Wọ́n ní já yín sí ni pé àwọn ò mọ nǹkan kan, àwọn ò mọ nǹkan kan ń pa ẹ o. Ẹ wo, happy weekend o. Mo kẹ́yìn ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin sisters mi o, mo kí gbogbo wa o. Happy weekend. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò. One love, one love. Yorùbá nation, Yorùbá nation, no going back. A máa débẹ̀ o lágbára ṣẹ̀dá. One love. Lẹ́ẹ̀kan sí, àwa Yorùbá nation tá a jẹ́ ti bàbá wa olóyè Sunday Igboho Òòṣà, àwa Yorùbá nation tá a jẹ́ ti bàbá wa Professor Banji Akíntóyè, àmọ́ nǹkan kan nípa àwọn tó lọ sí ìlú Ìbàdàn, tó lọ sí radio station láti lọ hijack rẹ̀. Àmọ́ nǹkan kan, àmọ́ nǹkan kan pa ẹ o. Ọwọ́ wa rèé o, funfun lẹ́ni ẹ o. Ó dàbọ̀, àní rí jù báyìí lọ. Ẹ ṣé gan. One love.